Kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Ojúmọ́ ire ló mọ́ gbogbo wa lénìí o. Ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, àìkú baálẹ̀ ọrọ̀ àti àlàáfíà, òun ló mọ́ gbogbo wa lénìí o. Àríbá ti ṣe, àárọ̀ náà gbégbà lénìí o. Èní ọjọ́ ìsinmi, ìsinmi á fi lé wa ṣe ibùgbé o. Àní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ káàbọ̀ sórí ètò. Àkọlé ètò wa tòní náà la pè ní, la ní tí àwọn ọba wa tí wọ́n bá mọ̀ pé wọn ò tiwọ́ sí ìwé tí ìjọba Bìrìtìkó tí ilẹ̀ Gẹ̀ẹ́sì tó gbé wá bá wọn, kí wọ́n jáde síta, kí wọ́n ṣe fídíò. Ìgbà yẹn la lè mọ̀, la máa mọ̀ pé ojúlówó ọmọ ọkọ Yorùbá ni wọ́n. So à ń retí wọn láti pé kán jáde síta, kán deny ẹ̀sùn tí Prime Minister United Kingdom tó fi kàn wọ́n. Torí pé ẹ̀wọ̀n, according to nǹkan tí Prime Minister sọ pé a ti fọwọ́ sí another, àwọn ọba wa ti fọwọ́ sí another 50 years ká jọ gbé papọ̀, tí ọmọ Yorùbá ò dẹ̀ mọ̀ kankan sí. Àwa ò mọ anything nípa amalgamation tí ẹ ṣe, fraud amalgamation tí ẹ ṣe ní twenty, sorry, tí ẹ ṣe ní 1914. Ẹ tún gbé irú ẹ̀ wá this time around. A reject ẹ̀, a ní no, a fẹ́, àwa kọ́ la ṣe. Ó wù yín lẹ tiwọ́ bọ ìwé, ó wù yín lẹ lọ, lẹ kọ nǹkan tó wù yín, lẹ mú lọ, tẹ ní àwọn kan ti tiwọ́ sí ìwé, a tiwọ́ sí ìwé kankan, títí yín lẹ sì ṣe. Ẹ̀yin ọba náà, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lẹ fọwọ́ sí, gẹ́gẹ́ bí ẹ ṣe ń bá àwọn kan sọ lábẹ́ aṣọ ǹsìn, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lẹ fọwọ́ sí, ẹ jáde síta kẹ́ sọ wípé irọ́ ni ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, pé irọ́ ni wọ́n pa mọ́ yín. Ká tó bẹ̀rẹ̀ ètò, ẹ já kọ national anthem wa ná, ìyẹn ṣe kókó, ó ṣe pàtàkì.
Orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò yìí, àti máa ń sọ ní gbogbo ìgbà, nígbàkúgbà tí ẹ bá ti ń rí wa lórí ètò, ẹ máa bá wa máa share, nítorí pé ohun tí à ń ṣe kò ń ṣe fún ara wa nìkan, fún gbogbo ìran ọmọ Yorùbá ni. Kódà ẹni tí ò support, tó bá tá bá gbà tán, à ní lè kúrò ní ilẹ̀ Yorùbá nígbà tí ó bá jẹ́ pé ọmọ Yorùbá ni tí òun ṣe ìran àtọ̀húnrìnwá, à ní lè kúrò lórí ilẹ̀ yìí. Àjọ máa máa jẹ́ náà ni. Nípa ìdí èyí, ẹ máa bá wa pín ètò yìí. Ìdí tá fi máa ń sọ pé kẹ́ bá wa máa pín ni pé ẹlòmíì ó lè jẹ́ ọ̀rọ̀ tá a máa sọ lírò èní là á mú kó darapọ̀, là wá mú kó nífẹ̀ẹ́ sí. So ohun tó ń pè ní awareness nìyẹn.
A máa máa ṣe awareness, a máa máa create. Ìdí nìyẹn tá a fi máa ń sọ fún yín pé kẹ́ máa bá wa máa share ètò náà, kẹ́ máa bá wa jẹ́ kó lọ fà, kẹ́ máa bá wa share kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáláyé kán lè máa gbọ́ wa. So ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Gẹ́gẹ́ bí a ti ń sọ lọ, gẹ́gẹ́ bí ohun tí a pè ètò tèní ni pé a ní kí àwọn ọba wa kí wọ́n jáde síta, kí wọ́n wá deny ẹ̀sùn tí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì tí wọ́n fi kàn wọ́n, nítorí pé wọ́n ní wọ́n ti tiwọ́ sí, wọ́n ní ọmọ Yorùbá ti tiwọ́ sí amalgamation, tí a dẹ̀ mọ̀ pé ẹ̀yin ọba, ẹ̀yin lẹ lọ ṣe meeting, ẹ̀yin lẹ lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀ nígboro Èkó. Ẹ̀yin ọba wa, kó tó di pé a máa tẹ̀ síra wa lójú, ẹ bá wa jáde, nítorí pé a ti ń gbọ́ lábẹ́ aṣọ wípé wọ́n ní ẹ sọ pé ẹ tiwọ́ sí ìwé kankan. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo ni ohun tí irọ́ ni Prime Minister UK parọ́ mọ́ yín, ẹ bá wa jáde síta, ẹ deny ẹ, kẹ́ ṣe fídíò kí gbogbo ọmọ Yorùbá kí a rí, ká lè mọ̀ pé ìgbà la ṣe lè defend yín pé ìjọba Bìrìtìkó àti ìjọba Nàìjíríà wọ́n jọ parọ́ mọ́ yín ni, wọ́n jọ parọ́ mọ́ yín ni. Nítorí pé títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ìjọba Nàìjíríà pẹ̀lú àrékérekè wọn, wọn ò tí sọ anything nípa ẹ̀, ṣùgbọ́n wọ́n mọ bí wọ́n ṣe ń pa, wọ́n dẹ̀ mọ bí wọ́n ṣe ń kun. Kódà wọ́n bá fẹ́ ring ìbò wọn tó máa ń ring, bó ṣe ń pa, bó ṣe ń kun, ó yé wọn. So ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe náà bí ìbò náà ni, ṣùgbọ́n iṣẹ́ tó yẹ kán jẹ́ ká lọ fún referendum, kán béèrè pé kí la fẹ́, ṣé a fẹ́ pín ni? Wọ́n wá pe ọ̀wọ́n ọba nìkan tí ò lè possible, táwa ò lè gbà, tí gbogbo ọmọ Yorùbá ń sọ wípé no to that amalgamation tí wọ́n ṣe. A gba amalgamation nítorí pé ìdí tó fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ń pa wá, evidence wà, àrídájú wà wípé Fúlàní ń kọjú ogun sí wa ni, Fúlàní ń pa ìran ọmọ aládé ni, ìran Fúlàní wọ́n fìyà ń jẹ àwọn ẹ̀yà tó kù ní nínú orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí nìyẹn tí a fi sọ wípé bí amalgamation irọ́ tí ẹ ṣe ní 1914, tí àmọ́ wọn tí ẹjọ́ ti wọ́ sí ìwé náà, gẹ́gẹ́ bí amalgamation ṣe sọ, ó ní tá bá ti pé 100 years, ó ní a lè pín. Kí ló wá ṣẹlẹ̀ tí ẹ fẹ́ keep Nàìjíríà dúró sí ojú kan, tẹ́ sì fẹ́ keep ẹ̀ sí inú wọn Nàìjíríà? Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìbágbé wa kò tiẹ̀ dán mọ́rán rárá, ó jìnnà síra wọn. Ṣe ni wọ́n pa wá lọ́tùn lósì, tí a dẹ̀ wá sọ pé a ṣe mọ́. Ìwọ̀nba àwa tí a kù, tí Fúlàní ti pa wá kù, àní a ṣe mọ́. Ẹ̀yin ọba kan ṣẹ̀ wá gbéra, ẹ ṣẹ̀ wá lọ fọwọ́ tiwọ́ bọ ìwé wípé ìran tó ń pa ọba, ìran tó ń pa ìjòyè, ìran tó ń pa ará ìlú tẹ̀ ń ṣe ọba lé lórí, ẹ ní ẹ sì ń wá kẹ́ máa gbé papọ̀ nítorí ìmọ̀tara ẹni nìkan titi yín. Nítorí fún kínni? Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ ti wọ́ sí ìwé yẹn, èmi á sọ wípé ìmọ̀tara ẹni nìkan lẹ̀ ń lọ ṣe. Nítorí fún kínni? Wọ́n máa gbowó fún yín, mo mọ̀ pé ẹ̀ ní ṣe é lọ́fẹ̀ẹ́. Wọ́n á gbowó fún yín. Àkọ́kọ́ nìyẹn. Èkejì, bóyá ìyà ń jẹ èèyàn kan, bóyá ìyà ò jẹ èèyàn kan, ẹ̀yin ò màlá. Kò síná nílùú, kò sómi nílùú, kò sí nǹkan amáyérọrùn kankan tó wà lẹ́rìn ìlú tí a lè tọ́ka sí. But ilé ààfin ti yín, ẹ̀yin ti ń rí solar lò. But ìbéèrè mi wá ní pé ilé ààfin Queen Elizabeth, ṣé solar ni Queen Elizabeth ń lò lé ààfin tí iná òfin ń lọ lé ààfin? Ṣé solar ni ó ń lò? Ìbéèrè mi nìyẹn lọ́wọ́ ẹ̀yin ọba, nítorí pé gbogbo yín lẹ ti lọ install solar.
Ṣùgbọ́n solar tí ẹ wá lọ béèrè, tí ẹ wá lọ install, ìbéèrè mi ni pé ṣé gbogbo wa la rówó install ẹ̀? Ṣé gbogbo wa ni a rówó install ẹ̀? Mo ti ra inverter báyìí láti February ọdún yìí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi tí rówó ra battery sí. Nígbà tó ṣe bí ọjọ́ bí 3 sẹ́yìn, owó tí mo ti ń tẹ, tí mo tẹ tẹ ni mo ṣẹ̀ wá lọ ra panel, nítorí pé fún mi ní ìyà iná yẹn ó ń jẹ mí. Okay, nísìnyí báyìí, èní ló máa pé ọjọ́ 9 tí mo ti ríná sójú last. Tí n bá parọ́, káwọn alálẹ̀ kan mú mi. Èní ló máa pé ọjọ́ 9 tí mo ti ríná last. Mo dẹ̀ ń san 10 10,000 naira ní oṣooṣooṣooṣooṣù. Èmi nìkan ni o. Kò tó ń ṣe oye tó mú wá sí gbogbo ilé o. Kò ń ṣe oye tó mú wá sílé o. 10 10 10 10 10,000 every month. Inú ìlú ni ẹ̀yin ọba kan, ẹ sì ń sọ wípé ká jọ máa gbé papọ̀. Báwo ló ṣe work? Àwa ọmọ Yorùbá kan, a ní ìbágbé wa kò dán mọ́rán, a ní àṣemọ́. A ní ìyà ló fi ń jẹ ọmọ ìran ọmọ aládé. Ẹ̀yin kan dẹ̀ ṣẹ̀ wá sọ wípé inú ìlú yẹn lẹ̀ ń fẹ́. Mo ti ń rò pé tí àwọn ọba yìí, tí wọ́n bá lè deny ìjọba Bìrìtìkó pé irú èní màá máa celebrate ni, nítorí pé èní báyìí, èní tó jẹ́ on the 10 oṣù tí a mọ̀ sí oṣù kọkànlá ọdún ìyá 2024, ó tún wá jẹ́ ọjọ́ ìbí mi. Mo ti ń rò pé Ọlọ́run jọ̀ọ́ o, jẹ́ káwọn ọba yìí, jẹ́ kí wọ́n sọ pé no, báwọn ò ṣe mọ́ o, jẹ́ kí wọ́n yarí mọ́ àwọn ará ibi bá lọ́wọ́. Ṣùgbọ́n the same ẹ̀yin ọba yẹn, ẹ wá lọ ti ọwọ́ sí ẹ̀sùn tí a sì fi ń kàn yín, a sì fi ẹ̀sùn kàn yín ni o. Ṣùgbọ́n à ń fẹ́ kí bàbá wa Ọọ̀ni, because a sì máa pè wọ́n ní bàbá wa. Ó dìgbà tí ẹ bá jáde síta, tẹ ṣe àwòrán, ká tó mọ̀ ibi tá à ń lọ. À ń fẹ́ kí ẹ bá wa sọ̀rọ̀, kẹ́ ẹ bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. Àwa kọ́ lẹ fẹ́ bá sọ̀rọ̀ bí ó ṣe pé gbogbo ọmọ Yorùbá yìí pé ẹ̀sùn tí wọ́n fi ń kàn yín o, irọ́ ni, ẹ̀yin ò fọwọ́ sí ìwé kankan. Ẹ̀yin ò fọwọ́ sí ìwé kankan. Bẹ́ẹ̀ ni, no going back ni, kò sí àní-àní. Ẹ̀bẹ̀ tí mo kàn ń bẹ̀ ni wípé kí àwọn ọ̀dọ́ wa láti àkókò yìí lọ, àwọn ọ̀dọ́ wa kí wọ́n jí, kí wọ́n dìde, nítorí pé tá a bá wo àwòrán kan báyìí tí wọ́n ń gbé kiri láti àtàná ń sìn tó ṣẹlẹ̀ ní Ondo State níbí báyìí, ẹ rí bí Fúlàní ṣe ṣe ìkan lára ọmọ Yorùbá. Àwa mọ̀ bóyá ojúlówó ni tàbí kò ń ṣojúlówó, nítorí fún kíni èmi rí gbogbo ọmọ Yorùbá tí ò fọwọ́ sí ìrìn àjò yìí, tí ò fọwọ́ sí ìrìn àjò tá à ń rìn lọ́wọ́lọ́wọ́ yìí, tí ò fọwọ́ sí, èmi rí gẹ́gẹ́ bí ọmọ àlè Yorùbá. Bẹ́ẹ̀ ni, bó jẹ́ ẹ̀gbọ́n ara mi ni ò fọwọ́ sí ní àkókò tí ní ìkóríta tí a ti bára wa yìí, tí ò wá fọwọ́ sí pé kí Nàìjíríà pín, ọmọ àlè ni. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu mo fi sọ, nítorí fún kíni ohun tó ń ṣẹlẹ̀ nínú orílẹ̀-èdè yìí kò ń ṣe pé ó jọ máa kan everybody ni tí a bá continue láti máa jọ gbé papọ̀. Ó jọ máa kan, á kan àtàbára ilé, àtàbára oko ni. Ìwọ, ẹ̀yin tẹ́ ẹ bá ti fún, ẹ̀yin tẹ́ ẹ tí rí fídíò.
Ṣe léṣe, ń lọ ṣe léṣe bọ́ọ̀lù.
Ó yìnbọn sí láyà.
Ẹ̀yìn àtẹ̀yìn wọ́n ti
Kí ló ń ṣe lójú ẹ̀mí?
Ìbọn ìbọn ni ẹ̀wọ̀ ìbọn ìbọn ojú ẹ̀.
Mi ò wò ó. Mo ti bá ẹ kámẹ́rà ẹ̀. Ẹ̀rù ń sowó ni.
Ṣé rí bọ́ ṣe ṣe ọmọ Yorùbá? Ṣé rí bí wọ́n ṣe ṣe ìran ọmọ aládé? Mò ń bọ̀.
Bọ̀dá kẹ́.
Ẹ má bínú.
Ẹgbẹ́ kẹ́. Ọlá ló sọ̀rọ̀ bọ̀dá kẹ́. Bọ̀dá kẹ́ o. Bọ̀dá kẹ́ mi ló sọ̀rọ̀ dídé. Bóun mi. Bọ̀dá kẹ́ mi ló sọ̀rọ̀ dídé. Owó ni ò sí àti wọ́wọ́wọ́wọ́.
Ṣé ẹ gbọ́?
Owó ni ò sí o.
Ìyẹn 3 million tí wọ́n ní kán lọ wá wà ní madam yẹn ń sọ yẹn.
Bọ̀dá kẹ́ dìde dìde.
So according to information tí àwa gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ní ìlú Ondo State ni wípé ẹ jẹ́ ká gbọ́ láti ẹ wò, ẹ má bínú, àwa ṣe mistake ń tẹ. Ẹ jẹ́ ká gbọ́ information yẹn.
Ẹ jọ̀ọ́, Ọ̀wọ̀ for Yorùbá nation, Ọ̀wọ̀ for Yorùbá nation, Ọ̀wọ̀ for Yorùbá nation. Wọn ò wí kò ní ṣàìsọ kí ẹgbẹ́ máa tẹ́tí lẹ́kọ̀ọ́, kí ọ̀gbá máa fiyè sí ilẹ̀. Ìjọ kò tó jọ́, ìjọ kò tó jọ tí bàbá bí alákọ̀ọ́rí ọmọ tó sì sọ ní ìtìjú nù. Ìtìjú nù náà ń kọ́, ṣèbí ọmọ ilé wọn ní í ṣe ní ìhànà tí ń bẹ ní Ìjàyè, Ìjàyè Ẹ̀gbá ń kọ́, ṣèbí tí Ọ̀yọ́ là ń wí. Ẹ jọ̀ọ́, fọ́nrán tí mo fẹ́ send sí yìí, on the 5 oṣù kọkànlá yìí, November ló ṣẹlẹ̀. Àwọn kan, mọ́tò kan ń bọ̀ ní Ọ̀sẹ́ local government.
Ọ̀sẹ́, yes, Ọ̀sẹ́ ló ti ṣẹlẹ̀.
Mọ́tò yẹn wá break ní Ọ̀sẹ́ local government. So àwọn Fúlàní wá jáde sí wọ́n, wá kidnap àwọn onímọ́tò yẹn, wọ́n kó àwọn mẹ́rin lọ. Àwọn mẹ́rin tí wọ́n kó lọ yẹn, ẹ̀gbọ́n wọn wá sọ fún wọn pé kí àwọn kidnapper yẹn, àwọn Fúlàní yẹn, kó yọ̀dá kan fún òun, kó lọ gba three, àwọn demand 3 million, kó lọ gbà wá nílé. Ṣùgbọ́n nígbà tí àbúrò ẹ̀ máa dé ilé àti gba 3,000 yẹn, wọ́n á promise ẹ̀ sí Monday ọ̀túnla, ọjọ́ Monday ọ̀sẹ̀ yìí tá máa bọ́ sí yìí. Ṣùgbọ́n àwọn Fúlàní yẹn wá sọ pé ó fọgbọ́n escape àbúrò ẹ̀ yẹn, wọ́n wá yìnbọn sí lẹ́sẹ̀. Wọ́n jẹ́ yìnbọn sí lẹ́sẹ̀, ẹ̀jẹ̀ bẹ̀ sí ń wọ́. Ẹ̀gbọ́n ẹ̀ wá pa àbúrò ẹ̀ pé wọ́n ti yìnbọn sí òun lẹ́sẹ̀ o, kó tètè máa bọ̀ o. Àbúrò ẹ̀ wá ní 1.5 million lòún rí. Gbà tó máa débẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ti kú. Kó tó dé, àwọn ní kó ra Bournvita, kó ra milk, kó ra takeaway, kó ra chocolate, gbogbo nǹkan yẹn làbúrò ẹ̀ rà wá.
Ṣé ẹ̀ ń gbọ́?
Gbà tó máa débẹ̀ wọn, ẹ̀gbọ́n ẹ̀ ti kú. So wọ́n wá release àwọn mẹ́ta tó kù. So òkú yẹn ó wà ní FMC ní Ọ̀wọ̀ báyìí báyìí báyìí. On the 5 of this month ni, on the 5 on this month ni. Ṣé bí àwọn Fúlàní ṣe fẹ́ máa pa wá nìyẹn? Tí àwọn Fúlàní fi ṣe máa pa wá lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn? So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká rí sí ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká rí sí o, ká mọ bí tá à ń lọ, ká mọ bí tá à ń rè.
Ìbéèrè ni o.
Á dára fún wa o.
Àmín àṣẹ. Gẹ́gẹ́ bí ìbéèrè tí bàbá yìí béèrè, àwa ọmọ Yorùbá, ṣé bí Fúlàní ṣe fẹ́ máa pa wá nìyẹn, tí àwa máa kó ìwọ̀nba owó irú, owó aláta tí à ń pa, tí àwa lọ máa fi ra mílíkì, tí a fi máa ra ìgbà míì wọ́n á tẹ̀ tún sọ pé kán tún ra kinní tó àwọn kinní tó máa ń fà yẹn, orí afẹ́fẹ́ la wà, mí ní lè sọ àwọn kinní tó máa ń fà yẹn, mi ní lè sọ orúkọ ẹ̀, wọ́n á ní kán rà á sí, nítorí pé mo ti rí àbúrò mọ́ èmi kan tán ti kidnap rí, torí pé nǹkan tó ń demand fún nìyẹn, kó tó di pé ó sá mọ́ wọn lọ́wọ́. Wọ́n á demand fún kinní tó máa ń fà yẹn tajútajú yẹn, wọ́n á demand fún owó, wọ́n á demand fún mílíkì, bọ́ǹbìtà, gbogbo ẹ̀ nǹkan oríṣiríṣiríṣi Tí àwa gan tí a pè ní ìran ọmọ aládé, ohun tí a rí jẹ gan, wọ́n á máa demand fún. Nítorí fún kíni? Ìran mélòó, inú ilé mélòó nílẹ̀ Yorùbá báyìí lénìí ni wọ́n ti lè jí báyìí kán tó jẹun, kán po mílìkì mu? Ìbéèrè mi nìyẹn. Ìbéèrè mi nìyẹn. Ṣé bí a ṣe fẹ́ lajú kalẹ̀ tí a máa dáwó fún Fúlàní, owó tá a ń dá fún wọn, òun náà lọ́ fi ń ra ìbọn tán fi ń attack wa? Ṣé bí àwọn ọba wa, ṣé bí wọ́n á ṣe máa san ransom fún Fúlàní lọ nìyẹn títí tí Fúlàní á fi wá take over palace wọn? Ìbéèrè mi nìyẹn bí bàbá yẹn ṣe béèrè. Ṣé bí a ṣe máa máa lajú wa kalẹ̀ ní tí tàlùbọ́ á máa kó wọ̀ wá, tá a máa kó wọ̀ wá lójú? Ẹ̀yin tẹ dákẹ́, tẹ ní kò kàn yín, kò kàn yín, àfi kẹ́ máa sáré bí ẹ ṣe tẹ̀lé Ayédàtiwa tá a di gómìnà, àfi kẹ́ máa sáré bẹ́ẹ̀ ṣe máa tẹ̀lé Olúṣọlá Òkè tá a di senator. Ẹ̀yin ọmọ Ondo State, ọ̀rọ̀ kàn yín. Ẹ̀yin ọba Ondo State, ọ̀rọ̀ kàn yín. Àyàfi bẹ́ẹ̀ ṣe máa sáré, bẹ́ẹ̀ ṣe ẹ̀yin tẹ́ ẹ̀rí jẹ, bẹ́ẹ̀ ṣe máa sáré, bẹ́ẹ̀ ṣe máa lọ sí kí lorúkọ ẹ̀, orí òkè lọ máa ṣe iṣẹ́ òru ìṣẹ́jú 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 ìṣẹ́jú. Ṣé ẹ ní sáré ọjọ́ kan? Ṣé ẹ tiẹ̀ ní sáré, ẹ tiẹ̀ ní rò lọ́jọ́ kan pé ẹ jẹ́ ká tiẹ̀ gbára wa ńlẹ̀? Fúlàní ń ra nǹkan tá a fi defend ara ẹ̀. Àwa ti wa eléyìí tó bá jàjà rí jàjẹ lára wa, afẹ́fẹ́ yẹyẹ la máa máa fowó ṣe kiri, party la máa fowó ṣe kiri. Ẹ̀rí ń sìn, èèyàn mélòó ló wà lórí program yìí? Kò sí ọmọ Yorùbá, wọn ò fẹ́ gbọ́. Few nínú wa, a tó 5% láwa tá ready àti gbọ́ nǹkan tí bàbá Akíntóyè àti Ìgbòho ṣà tó ń sọ fún wa, a tó 5%. Ẹ̀rí àṣẹ mẹ́rin sórí ètò, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n ká ní pé Adémọ́lá Adélékè, gómìnà Ọ̀ṣun State, ló sọ pé òun fẹ́ bá yín sọ̀rọ̀ lórí Facebook báyìí láàárọ̀, lórí media láàárọ̀, ẹ̀ ti kún bẹ́ẹ̀ tó pé ẹ fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ, ṣùgbọ́n ẹ fẹ́ gbọ́ ohun tí àwa tí à ń sọ òun tọ́, bí a ṣe máa bọ́ kó lóko ẹrú, ẹ fẹ́ gbọ́. Ìbéèrè mi ni pé ṣé bí a ṣe máa lajú kalẹ̀ ní? Ṣé bí a ṣe máa lajú kalẹ̀ ní tí Fúlàní tí wọ́n fi máa gbalẹ̀ wa? Ṣùgbọ́n àwa kan à ní lajú wa kalẹ̀ o, à ní lajú wa kalẹ̀ bí àjù méjì. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀gá mi ni, ọ̀gá mi á ní last man standing lọ́wọ́n jẹ́. Bẹ́ẹ̀ ni o, no shaking, àwa ò ní yẹsẹ̀. Tó bá wù yín, ẹ gbébọn yín wá bẹ́ẹ̀ ṣe máa ń gbé wá. Tí ẹ bá pa àwa, ẹlòmíì á tún ẹ̀mí yẹn á tún kó wọnú ẹlòmíì, wọ́n á tún bẹ̀rẹ̀. No going back ni. Until tẹ́ bá fún wa ní òmìnira wa. Àyàfi tí ẹ bá fún wa ní òmìnira tá à ń béèrè fún. That is our right. Láì ṣe bẹ́ẹ̀, a ní gbà. A ní gbà o. Ẹ fún wa ní òmìnira. Ẹ fún wa ní òmìnira wa. Ẹ dẹ̀ jẹ́ káwa náà ká béèrè. Ẹ jẹ́ ká béèrè. Ìwé mímọ́ ní pé ẹ béèrè, a ó sì fi fún yín. Ṣé a béèrè fún? A béèrè. A ṣáà lajú kalẹ̀ gbogbo wa. Bá ṣe fẹ́ jápa ni gbogbo wa ń wá kiri. Tẹ bá jápa ibi tá à ń jápa lọ yẹn, Ṣé ó dàbí ilé wa tí Ọlọ́run jogún àlùmọ́nì tó tó lè ẹnì? Èmi àtẹ̀yàn kan, èèyàn kan ń béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ mi lánàá. Àjọ dúró ni wọ́n nà wọ́n. Ẹnìyẹn ọmọ Delta State ni. Ó wá ní, ó ní but ó ní kí ni àwọn ìjọba UK yẹn, pé kí náà tiẹ̀ rí nínú Nàìjíríà yẹn, pàápàá jùlọ Áfíríkà, pé kí náà tiẹ̀ rí, kí ló ń wọ̀ wọ́n lójú bẹ́ẹ̀ yẹn. Mo ní nǹkan tí mo fi dá lóhùn, mo ní ó jura lọ. Mo ní nǹkan tí Ọlọ́run bá tó pèsè fún ìlú yìí, mo ló ju tiwọn lọ, ó kọjá bẹ́ẹ̀. Mo ní ohun àlùmọ́nì tọ́lọ́run ń jogún fún pàápàá jùlọ ilẹ̀ Yorùbá ẹ̀, mo ní ó kọjá bẹ́ẹ̀. Mo ní ohun tí ó ń ojú kòkòrò, ohun tó ń ṣe ìjọba Bìrìtìkó nìyẹn. Mo ní àwọn tó ń gbéra ní 1914, tó ń gbéra tó ń wá sí orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n gbéra láti ìlú wọn, tó wá ní pé wọ́n fẹ́ máa ṣèjọba lé wa lórí. Ṣé kò ní nǹkan tó máa rí ni kán tó máa bọ̀? Wọ́n mọ̀ pé ìlú tiwa yìí o, ó better ìlú tiwọn. Ìlú tiwa yìí ó better ìlú tiwọn. Ṣùgbọ́n torí ojú tó dúdú nígbà tó wà yẹn, wọ́n fi capture àwọn bàbá wa. Ibẹ̀ náà gbà wọlé sí wa lára. Ẹ já béèrè fẹ́tọ̀ wa, ọmọ Yorùbá. Tẹ́ bá wá rí wa tá à ń ṣe program, ẹ bá wa share. Kò ń ṣe pé kí gómìnà Ọ̀ṣun àbí gómìnà Èkó kó máa ṣe program, kẹ́ lọ máa jókòó síbẹ̀, kẹ́ lọ máa wo fídíò wọn. Ohun tí a nílò, àwọn péjì tá a nílò ní péjì tó bá ti ń sọ ọ̀rọ̀ òmìnira ní ìkóríta tàdé yìí. Ohun tá a nílò nìyẹn. Kì í ṣe pé ta ló win ní ìbò Ondo State ní ká lọ máa listen sí. Ìbànújẹ́ ní ọmọ Yorùbá ń listen sí yẹn. Ìbẹ̀rẹ̀ ilé tó ṣẹlẹ̀ báyìí nílùú wọn báyìí. Ayédàtiwa kò ṣe lọ gba ẹni tó ń pa yẹn, kò ṣe lọ gbà kalẹ̀ kan tó pa. Tó bá jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ yín ni, kò ṣe send 3 million táwọn Fúlàní demand fún yẹn, kò ṣe send ẹ̀ sọ́wọ́n family ẹ̀ pé kán fi sanwó ransom yẹn kó tó di pé wọ́n pa. Owó ni wọ́n wá títí títí títí, wọ́n ní wọ́n rí ṣé 1.3 million. Àwọn yẹn ò gbà. Wọ́n ní àfi tó bá pé 3 million. Owó yẹn làwọn ẹbí sì ń wá kiri tí wọ́n wá ń promise pé kó wọ́n jẹ́ kó da ọjọ́ Monday. Ó wá dà pé ìyẹn wá fẹ́ sá mọ́ wọn lọ́wọ́. Wọ́n ní bóyá ń sá lọ, kàn ṣe yìnbọn sí láyà. Ní Ọ̀sẹ̀ local government bẹ́ẹ̀, bóyá ó dà pé bóyá wọ́n ń dìbò lọ́wọ́ ń bẹ̀, àbí mi tẹ̀ mọ́ ìranù orí burúkú tí gbogbo wọn bá kiri nínú ibẹ̀. Even lágbo agbo ilé gan tó ṣẹlẹ̀ sí, wọ́n á sì jáde lọ lánàá, wọ́n á sì bóyá àná náà dìbò wọn, mi tẹ̀ mọ́ bóyá ó dẹ̀ sì da next week Saturday. Orí mi ti mo ṣáà ń gbọ́ kábàkábà kan tí wọ́n àwọn kan sọ kiri. Wọ́n á sì jáde lọ, wọ́n á sì lọ dìbò. Ojú òṣè ti ọmọ Yorùbá, ojú òṣè tì yín. Ẹni tẹ́ ń sá tẹ̀lé tí ò lè gbà yín. Wọ́n ní òrìṣà bí ò lè gbè mí, fi mí lẹ̀ bí Elédùmarè ṣe dá mi. Bẹ́ẹ̀ ni, ẹ padà lẹ́yìn olóṣèlú. Wọn ò lè gbà yín kalẹ̀. Àwọn dẹ̀ ní ọ̀nà àbájọ táwọn fi máa sá lọ. Àfọ̀wọ́n tó jẹ́ kéékèèké lára wọn nìkan ni ò lè sá lọ, tó pé àjọ máa jẹ́ ni breakfast, breakfast àjọ máa jẹ́ ni. Lẹ́ẹ̀kan sí, à ń sọ fún gbogbo àwọn ọba Yorùbá tó ti bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ọọ̀ni kán jáde síta, kán bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀.
Pé àwọn ò fọwọ́ sí ìwé yẹn o. Kán bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. Ọọ̀ni, ẹ bá wa jáde síta, ẹ bá wa jáde síta. Kábíyèsí, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín, a fẹ́ gbóhùn yín. Ẹ jáde síta, kẹ́ jẹ́ ká mọ ohun tí a máa sọ nípa yín. Ẹ jẹ́ á mọ ohun tí a máa sọ nípa yín. Kábíyèsí, ẹ jáde síta. Ẹ̀sùn tí wọ́n fi kàn yín, tíjọba Bìrìtìkó, ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì tí wọ́n fi kàn yín, ẹ jáde síta. A fẹ́ gbọ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí kì í ṣe, kò rí bẹ́ẹ̀? Tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí, ẹ já mọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé kò rí bẹ́ẹ̀, ẹ já mọ̀. Because ìmí lára yín á ti gbọ́ ohùn tí ọ̀gá mi fi síta lánàá. Ẹ máa ní akọ̀jókòó sórí afẹ́fẹ́, á máa pariwo. Ìgbà tá a bá máa wò ó mọ́ yín lọ́wọ́, àòfin yín láti máa bẹ̀rẹ̀. Ẹ rò bóyá à ń ṣeré ni. Bí eré bí eré bí eré bí eré lẹ́dẹ̀ máa pè. Ààfin yín láti máa bẹ̀rẹ̀. Àyàfi kẹ́ gbọ́ ohun tí à ń sọ lọ́wọ́lọ́wọ́, nítorí pé ìjà tí yín là ń jà. Gbogbo ohun tá à ń sọ ìta bá gbà ẹ lẹ́ máa jẹ àǹfààní ẹ̀ jù, nítorí pé number first thing ó wà lára ẹ pé kí àṣẹ kó padà sẹ́nu ọba. Kí àṣẹ kó padà sí àòfin, tó túmọ̀ sí pé tí ìlú ìgan bá dúró, àòfin yín ni ìgbádùn yẹn gan ti bẹ̀rẹ̀ kó tó kan ọmọ Yorùbá. Àòfin yín ló ti máa bẹ̀rẹ̀ lóhun tó bá ti lè tata ti lè dá àṣẹ padà sẹ́nu yín, bí àṣẹ ṣe wà lẹ́nu Queen Elizabeth, sorry, ṣé ọba, ó dàbí pé Queen Elizabeth ti lọ, ọba ìlú London, bẹ́ẹ̀ náà ni àṣẹ ṣe máa wà ní ẹnu ọba Yorùbá. Ẹ lè máa wò pé à ń dán ẹnu ń sìn. Ẹ jáde síta, ẹ deny ẹ̀yin kábíyèsí. Àìṣe bẹ́ẹ̀, á di wàhálà mọ́ yín lọ́wọ́ o, á di wàhálà o. A ní take it easy fún yín, ẹ̀yin ọba. A ní take it easy o. Ẹ jáde síta. Àìṣe bẹ́ẹ̀, á bẹ̀rẹ̀ pẹ̀lú yín o. Mo ti sọ, mo ti máa ń sọ, a nídìí láti wá ṣẹ́pè fún yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá dẹ́kun bẹ́ ṣe ń bà wá lójú jẹ́, bẹ́ ṣe ń fi ìkorò sínú ayé ọmọ Yorùbá, tẹ́ ẹ bá dẹ́kun ẹ̀, ẹ̀yin kábíyèsí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀, gẹ́gẹ́ bí àṣẹ tí ń bẹ lẹ́nu mi, ìbànújẹ́ kò ní tán lé yín. Tẹ́ ẹ bá dẹ́kun ẹ̀, ṣe mọ̀ pé ọ̀rọ̀, ṣe mọ̀ pé ó ti yàtọ̀, ṣe mọ̀ pé ó ti yàtọ̀ sí èpè bẹ́yẹn, kò ń ṣe èpè, àsọtẹ́lẹ̀ ni. Ẹ lọ dẹ́kun ẹ̀, ẹ lọ dẹ́kun ẹ̀. Bẹ́ ṣe ń ta ọmọ Yorùbá, ibo lẹ̀ ń kówó lọ? Níbo ni ẹ̀ ń kówó lọ? Ká tiẹ̀ wá ní pé wọ́n ń jẹ owó lẹ́nu bí a ṣe ń jẹ oúnjẹ. Èló lẹ fẹ́ jẹ tẹ máa fi yó? Mélòó lẹ fẹ́ jẹ tẹ máa fi yó? Èló lẹ fẹ́ jẹ? Àbí ṣé owó tẹ ló ń kó pamọ́ sí ìlú òyìnbó? Ìrànlọ́wọ́ wo ló dà fún yín? Ìrànlọ́wọ́ wo ló máa ṣe fún yín? Ìgbà tẹ́ bá ti kú, táwọn owó yẹn sọnù, tí gbogbo ẹ̀ dà ti inú ìlú tẹ́ lọ kó sí, kí ló fi jẹ́ àǹfààní fún ìran yín tí ò bá jẹ́ pé ẹ ronú, àtọba àtolóṣèlú? Tó pé àwọn ọba náà ń sìn, wọ́n ti sọ ìlú òyìnbó dilé, wọ́n ń lọ tó ń bọ̀ ni.
Nígbà tó jẹ́ pé most of wọn gan tó fi jẹ́ lọ́ba wọn gan, 19 gbogbo, most of them wọn. Ṣé irú Olúwo bọ́ bastard yẹn, ṣé ọba tọ́ sí yẹn? Tẹ́ bá máa jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, ṣé ọba tọ́ sí yẹn? Ẹ wo bó ṣe ń ṣe bí o bí ah, mi ì níṣẹ́ ìpè. Ẹ wo bó ṣe ń ṣe kiri, kí ọba ìran ọmọ aládé kó jáde síta, kó máa fa tajútajú, kó tún máa ṣe fídíò ara ẹ̀. Ṣé ọba nìyẹn? Mò ń béèrè lọ́wọ́ wa, ṣé ọba nìyẹn? Ṣé ọba nìyẹn? Ẹja bira wa, ẹja bira wa, ṣé ọba nìyẹn? So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ, ẹ̀yin ọba wa, ẹ lọ ṣe ohun tá à ń béèrè o. Ọ̀rọ̀ tí mo sọ láàárọ̀ ẹ̀, èmi kọ́ ni mo sọ o, gbogbo ọmọ Yorùbá ló sọ o. Gbogbo ọmọ Yorùbá ló ní ká máa ká bí yín kẹ́ jáde síta. So lẹ́ẹ̀kan sí, a ní rí jù báyìí lọ ní orí ètò ní ti àárọ̀ yìí. Ṣùgbọ́n a tún sọ ilé yìí o, tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́. Bọ̀ ohun tí òun jẹ́ kán ṣe, àá fi wọ̀nyí, àá fi wọ̀nyí. Ohun tí wọ́n fi ń ṣe, àá fi wọ̀nyí. Torí pé a ní take it easy fún yín, ẹ̀yin ọba, orí yín la wà náà. So lẹ́ẹ̀kan sí ẹ̀, a ní rí jù báyìí lórí ètò ẹ̀ ká bọ̀. Ṣùgbọ́n ká tó máa lọ, ó ṣe kókó, ṣe pàtàkì, ẹ já kọ orin ilẹ̀ wa, national anthem wa dá bẹ̀rẹ̀.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ni pé
láti bẹ̀rù lọ́kọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Ìṣọ̀kan lòmìnira
ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára.
Ọmọ Oòduà dìde, ẹ dìde ńlẹ̀
Bọ́ sí ipò
ẹ̀tọ́ rẹ̀, bọ́ sípò ẹ̀tọ́ yín.
Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ṣé orin eléyìí ṣé kò dùn létí ju ti ìranù tí à ń kọ nínú location 419? Ó dùn létí. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa. Iná ní tán lọ́wọ́ yín. Owó tẹ́ ẹ fi máa ṣe data tẹ́ ẹ máa fi gbọ́ wa ní gbogbo ìgbàkúgbà, Ọlọ́run á máa pèsè, Ọlọ́run á máa fi ibi tẹ́ ti ń mówó náà, Ọlọ́run á máa fi ọ̀pọ̀lọpọ̀, Ọlọ́run á máa fi rọ́pò fún yín. Ẹ ní sílẹ̀ tẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tán, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tán, tẹ́ sọ pé ẹ stand pẹ̀lú Yorùbá Nation, ẹ ní jábọ̀ o. Ẹ ní ná kan tán kẹ́ tó rí mi. Ẹ ṣé gan ni. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo Koiki Media Family fún iṣẹ́ takuntakun tó ń ṣe lẹ́ẹ̀rin wa. Ẹ ṣé gan ni. Iná ní tán lọ́wọ́ yín náà. Ẹ ní ná kan tán kí mi tó wọlé. Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni mà. Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Ẹ ṣé fún support yín, ẹ ṣé fún àtìlẹ́yìn yín, nítorí pé ẹ̀yin là ń rí ta ì fi ń sọ̀rọ̀. Ẹ̀yin là ń rí ta fi ń sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni. Ó dàbọ̀.